Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú dédé àsìkò yìí o káàkiri gbogbo àgbáńláyé. Ìròyìn ìṣẹ́jú àáyá láti ìkànnì Jígí Alára 24. Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ lóníròyìn. Ìròyìn náà rèé o. Gbémisọ́lá Yusuf láti ẹni tó ń ta omi tútù ní ọjà Agége, ó di adarí eré bọ́ọ̀lù fún àjọ CAF. Gbajúgbajà òṣèrébìnrin Bísọ́lá Badmus ṣàlàyé pé àìsàn ọpọlọ èyí tí a mọ̀ sí encephalopathy ló ń bá òun jà o. Aya Tinubu ṣèfilọ́lẹ̀ aṣọ orílẹ̀-èdè láti mú ìṣọ̀kan wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdíje UEFA Champions League gbéra sọ lánàá òde òní, ìyẹn ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2024. Àrùn kòrónà tuntun tí wọ́n ń pè ní ZEC òun ló ń jà ròhìn o báyìí o. Danjuma gbéná wojú ológun láti dẹ́kun ìpànìyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ará Èkó fẹ̀hónú hàn lórí owó iná gọbọi tí àwọn òṣìṣẹ́ iná mọ̀nàmọ́ná ń gbé wá fún wọn. Àwọn ọlọ́pàá ṣe ìkọlù síbi iléeṣẹ́ ayédèrú tí wọ́n ń parọ́ fún àwọn èèyàn wípé iṣẹ́ wà, tí wọ́n sì ń gba ọ̀pọ̀lọpọ̀ owó lọ́wọ́ wọn pẹ̀lú àwọn dúkìá wọn ní orílẹ̀-èdè Rivers, wọ́n sì dóòlà ẹ̀mí èèyàn 16. Ọwọ́ ọlọ́pàá tẹ ọkùnrin kan tó fipá bá ìyàwó ilé ẹnìkan sùn ní ìpínlẹ̀ Ògùn látàrí wípé làákàyè obìnrin náà kò ṣiṣẹ́ dáadáa, ó ní àrùn ọpọlọ. CP tuntun bẹ̀rẹ̀ iṣẹ́ o ní ìpínlẹ̀ Èkó. Tó kí ń dùn kó pọ̀, a ní rí jù báyìí lọ ní abala ìròyìn ìṣẹ́jú àáyá láti ìkànnì Jígí Alára 24 títí di ìgbà mìíràn tá ò fi re àtayọ̀ pàdé. Orúkọ tèmi ò yí padà o, Abímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí ìkànnì tó. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.